Aláròye máa wí o.
Ìjà parí o, Adeleke yanjú wàhálà àárín àwọn ọmọ ẹgbẹ́ PDP lọ́sùn. Gómìnà Adémọlá Adeleke ti ta àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Congress (PDP) nípínlẹ̀ Ọ̀sùn lólobó wípé gbogbo ọ̀nà tí ìyapa yóò fi wà nínú ẹgbẹ́ ọ̀hún làwọn ẹgbẹ́ alátakò ń wá báyìí, nítorí náà wọn kò gbọdọ̀ fààyè gba wàhálà kankan láàrin wọn mọ́. Lásìkò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ PDP nílé-ìfẹ́ ní Adeleke ṣàlàyé wípé ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn láìpẹ́ yìí fi hàn wípé gbogbo wọn ni wọ́n nífẹ̀ẹ́ ẹgbẹ́ náà tí wọ́n sì ń wá ìdàgbàsókè rẹ̀. Láìpẹ́ yìí làwọn àgbààgbà ẹgbẹ́ nífẹ̀ẹ́ kéde wípé àwọn kò nígbàgbọ́ nínú igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọmọọba Kọ́lá Adéwúsì mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ti kọ̀yìn sí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí nígbà kan, Ọ̀jọ̀gbọ́n Wálé Ọ̀làdìpọ̀. Ìdí nìyí tí gómìnà Adeleke fi pe gbogbo wọn sípàdé láti yanjú aáwọ̀ náà. Ó ní àìsí ìbáraẹnisọ̀rọ̀ déédéé àti èròǹgbà àwọn ọ̀tá ẹgbẹ́ náà láti dá rúgúdù sílẹ̀ láàrin wọn ló fa èdè àìyedè ọ̀hún. Ó ní ní báyìí tí àṣírí gbogbo ọ̀rọ̀ náà ti tú, ohun tó kù ni kí wọ́n ṣera wọn lọ́kàn gẹ́gẹ́ bí wọ́n ṣe wà tẹ́lẹ̀, kí wọ́n sì padà sẹ́nu iṣẹ́. Ó ní ọ̀kan lára àwọn ibi tí PDP ti rẹ́sẹ̀ walẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun òun náà nílùú Ilé-Ifẹ̀, wọn kò sì gbọ́dọ̀ fààyè gba àwọn ọ̀tá láti ráàyè láàrin wọn. Ó ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ fún àṣeyọrí ẹgbẹ́ ọ̀hún lọ́gán. Ṣáájú nínú ọ̀rọ̀ alága ẹgbẹ́ PDP lọ́sùn, Ọ̀nàrẹ́bù Sunday Bisi, ó dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ náà káàkiri Ifẹ̀ tó fi mọ́ àwọn alága ẹgbẹ́ níjọba ìbílẹ̀ níbẹ̀. Ó ní ọ̀rọ̀ mọ̀lẹ́bí ní nǹkan tó ṣẹlẹ̀ tó kọjá yìí, gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n sì ti fi ìfẹ́ hàn sí ara wọn lẹ́yìn tí gómìnà ti dá sí i. Lára ohun tí wọ́n fẹnu kò sí gẹ́gẹ́ bí Bísí ṣe sọ ni wípé kí wọ́n bẹ̀rẹ̀ ìpàdé wọn lóòrèkóòrè bó ṣe yẹ kó máa wáyé, kí oníkálukú wọn sì dẹ́kun ìwà tó lè mú kí àwọn yòókù máa wò wọ́n bí ẹni tó ń gbàbọ̀dè fún ẹgbẹ́ náà.